Queen Salawa Abeni náà ti dá sọ́rọ̀ tó ń lọ o láàrin àwọn olórin fuji, láàrin Taye Currency Àtàwẹ́wẹ́, tọ́rọ̀ ọ̀hún sì sọ̀rọ̀ mọ́ Alhaji Wasiu Alabi Pasuma. Nínú fọ́nrán yìí, Queen Salawa Abeni fi ìmọ̀ràn kan tó ṣe kókó, tó ṣe pàtàkì ránṣẹ́ sí Taye Currency pẹ̀lú Sule Adio Àtàwẹ́wẹ́. Kí ni ìmọ̀ràn náà, ẹ̀yin èèyàn, lórí gbogbo fàǹfà tó ń lọ láàrin àwọn olórin fuji lẹ́nujọ́ mẹ́ta, pàápàá láàrin Taye Currency, Alhaji Wasiu Alabi Pasuma, tó mú kí ọ̀pọ̀ àwọn olórin fuji kọ̀ọ̀kan míì bíi Àtàwẹ́wẹ́ kí wọ́n máa dìde láti dá sọ́rọ̀ ọ̀hún? Queen Salawa Abeni wọ́n ní kí gbogbo wọn kí wọ́n lọ́ọ́ fi ọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ ọ̀hún o. Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀. You are welcome to CrossblogX TV. Remember to subscribe, like, share and follow us. Ẹ jẹ́ ká jìjọ wo fọ́nrán yìí, kẹ́ sì máa fi opinion ti yín sí comment.
Taye Currency. Àpèsè ọ̀la. Ẹ̀yin fans wa, ẹ dákun. Ẹ fọwọ́ wọnú. Ẹ bá mi sọ fún Táyé Currency ní Ìbàdàn. Tó kọ́ fọwọ́ wọnú. Àtàtà wẹ́wẹ́. Adio. Gbogbo apáta. Ayọ̀dá ló ń bẹ láàrin wa. Ìyẹn tí ó bá mọ̀ ọ́ wù, ó tẹ́ra mọ́. Èyí tí mo bá mọ̀ ọ́ wù, ó tẹ́ra mọ́.
Ó lágbára o. Wọ́n ní àgbà yìí wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Bẹ́ẹ̀ ni ìyá Queen Salawa Abeni wọ́n ti bẹ Taye Currency pẹ̀lú Àtàwẹ́wẹ́ wípé kí wọ́n fọwọ́ wọ́nú lórí ọ̀rọ̀ yìí. Ṣáwọn méjèèjì, ṣé wọ́n gbọ́rọ̀ sáwọn tó jẹ́ àgbààgbà nínú industry yìí lẹ́nu àbí báwo? Fún àǹfààní ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe ìpolówó ọjà yín lórí ìkànnì, ẹ máa kàn sí wa through WhatsApp number wa tó wà lórí Facebook. Ẹ tún já lọ gbọ́ ìpolówó ọjà yìí ká tó máa lọ. And please remember to subscribe, like, share and follow us.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.